Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ fìkìlọ̀ tó gbóná ránṣẹ́ sí àwọn ìjọba o, sí Ààrẹ Tinubu. Bàbá yìí tú àṣírí lórí ìdí ohun tó ṣẹlẹ̀ sí Dangote lọ́wọ́lọ́wọ́ báyìí àtohun tó sì máa ṣẹlẹ̀ sóhun fúnra ẹ̀ àti gbogbo ìran ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o. Fíìmù wo ni wòlíì yìí ní àwọn ń wò lọ́wọ́lọ́wọ́ nípa wòlíì kan ní ìjọ Kérúbù àti Séráfù? Kí ni wọ́n ní Ẹ̀mí Mímọ́ ṣe tán láti ṣe fún àwọn wòlíì yìí, pàápàá àwọn tó ń ṣẹ́fá ẹ̀ ní ìjọ Kérúbù Séráfù, níjọ aláṣọ funfun ẹ̀, tó fi jẹ́ wípé láti ibẹ̀ gan ẹ̀ lọ́lọ́run tí wọ́n máa dá sẹ̀ríà fún wọn títí wọ inú ìjọ àpọ́stólì? Àwọn wòlíì wo náà lu ẹran èèyàn ní Sango? Àṣírí ń bẹnu fọ́nrán yìí o. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Báwo lọ̀rọ̀ ṣe wá kan Senate President ẹ̀ tilẹ̀ Nàìjíríà? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí làṣírí ohun tó mú MKO Abiola balẹ̀? Àṣírí ń bẹnu fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Cannot all be enemies with voice like that.
Èmi lẹ́yìn ọ̀gbìn ẹ̀sọ́ náà lágbára.
Everyone say they are powerful.
Tí wọ́n bá lágbára, wọ́n jáde sáwọn aráàlú.
If they are powerful, They should face the public, the masses.
Ẹ̀rọ ṣe bẹ̀rẹ̀.
And see how they are begging.
Torí wọ́n mọ̀ fún wọn ti jẹ́ ẹ̀kọ́ wí.
Because they know they've done what they ought not to do.
Jẹ́ ìfọ́nà ṣe láníyàn òkè máa sùn.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ ìkìlọ̀ rèé o, ọ̀rọ̀ látòrí pẹpẹ rèé o látọ̀dọ̀ wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
Wọ́n ti tó bẹ́ẹ̀ bá ta ẹ̀jẹ̀ sílẹ̀.
And if the government speak any more,
Tí federal government bá ta ẹ̀jẹ̀.
you will speak. I've said it here before.
Mo ní kí Yorùbá Ìgbò nínú ẹ̀ náírà lè kọ́ fọwọ́sowọ́pọ̀.
And the Yoruba people together should join forces together.
Àwọn tó fẹ́ wọn lọ́wọ́ Fúlàní.
And those coming on And the youth,
Àtọ́jú Fúlàní. Tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ tí wọ́n fi lò sọ́kọ́.
if they come together,
Wọ́n ò ní tó Fúlàní wọn.
you will not hear the voice of the Fulani We are here.
Èyí làwà. Tó bá sọ pé òtí lè Dangote lọ́lẹ̀.
And the Lord said he has removed Dangote from
Pé ọmọ náà ò máa rán sí náà.
I will send some Yes.
Yes. Wọ́n ṣe wà ẹ̀rù lè rí ọmọ.
Can be somebody again.
Tó bá tẹ̀ sọ pé òun fẹ́ lọ tẹ̀jẹ̀ sílẹ̀.
And want to sacrifice any life or spill any blood.
Ẹ̀sìn yẹn lẹ̀.
Let's leave that.
Ìran Ṣàgárí wo ló wà ní mọ́? Bẹ́ẹ̀ ló bá sọ bó ṣe bóun ó ṣe ṣe rẹ̀ nìyẹn.
Just as what to do the generation of Dangote.
Ọlọ́wọ́ àmì o.
There's God in this country.
Ọ̀n bẹ lórí ẹ̀rẹ̀. Àwọn náà
God in this nation, they know.
Wọ́n gbójú lé kan ní.
They are relying, they are depending on something.
Wọ́n gbójú lé owó olè tí wọ́n kó jẹ ní.
They are relying on the money they stole.
Ọlọ́run wa o.
Let's go.
Ẹjẹ́ á ṣe gàyà fún.
Let's pay homage to him.
Ẹjẹ́ á ṣe ga. Wòlíì ta pa lóòwe yẹn máa gbọ́ ìwé láìpẹ́.
The prophet that was killed in the dream overnight will hear of his death very soon.
Wọ́n tó tún sọ ní
Say it again.
lórí ẹgbẹ́ ìmọ̀lẹ́ ayé tó bá ti ní ó gbọ́. Ó wà lọ́dọ̀ bàbá kù. Bàbá yẹn ní ṣọ́ọ̀ṣì sí lórí lọ́gà ẹ̀ tó sábò rẹ̀. Bàbá ni ó pa. Bàbá pa. Orí gbogbo àwọn olóṣèlú Èkó abẹ́ ẹ̀nà tó kù. Ẹ̀sà.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ ìkìlọ̀ rèé o, ọ̀rọ̀ látòrí pẹpẹ rèé o látọ̀dọ̀ wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
Àwọn ọmọ ẹnìkan nínú ìjọ Kérúbù náà ti ra òbí.
Look at someone in Gabriel Seraphim.
Àwọn wo fíìmù ẹ̀.
Are watching his film.
Wọ́n sì mọ̀ pé ìdá Mósè Orímọládé ti dìde.
Knowing that the sword of Moses Orimolade has risen.
Gbogbo àwọn wòlíì òkùnkùn, wòlíì alákọ̀ọ́ṣẹ, àwọn tí iṣẹ́ bá tó lórúkọ tó ẹ̀ máa rí wọn níjọ Kérúbù náà ti ra kù. Ẹ̀mí mímọ́ máa kọ́ ní gbogbo wọn lọ bẹ́ẹ̀, àwọn padà sí àpòsílẹ̀ ẹ̀kọ́ lẹ̀.
Holy Spirit will deal with all of them and now come back to Christ Apostolic Church.
Àwọn tó fẹ́ra wọn níjọ mímọ́.
Those that call themselves Holy Church,
100% wọn, 95% ló ṣẹ́fà.
Most of them are into occultic powers.
Ọ̀rọ̀ títò sọ ni.
It's not time to talk.
Fúnra ara wọn ló máa mú eléyìí tó gbó sókè láàrin wọn ló máa mú so.
And the one that was the one that is filled with sorcery spirit among them.
Wọ́n bá ti wá mú so Àdúrà àwọn tó bàbá. Àwọn kan ń bẹ ní sọ́kò mẹ́rin tó jẹ́ pé ẹran ènìyàn ni wọ́n kò. Ọ̀pọ̀ àwọn èèyàn àṣírí sì máa tú.
Secret will expose.
Torí àwọn alágbára tí wọ́n ní ló kọ́ bá àwọn àṣírí wọn tú láti yẹ ní Ṣàngó léyà Ṣàngó wọ́n kọ́ bá àwọn. Àwọn mẹ́rin máa bẹ̀ sílẹ̀ àwọn alágbára sí wọn kàn wọ́n máa bára wọn jà káàkiri ara wọn máa tú aṣọ rẹ̀ wọ́n máa bára wọn jà ní president village president ó kàn máa sọ ojú budget.
There is no way you cannot lie. You must be safety conscious.
Ìyá mẹ́rin ṣe é ṣùgbọ́n máa wà ní ìlú. Ó wà lókè. Ó wà ní àwọn kan dìde. Ó dàbí bẹ́ẹ̀ sí. Ó rántí, ó rántí. Èmi ló lọ àbájá lọ́wọ́. Ẹ́ ó rántí ẹ̀gbẹ́. Àbí wọ́n bá ẹgbẹ́ ìrántí. Níbo ló gbé tó gbé ló máa yọ tó máa yọ ó ṣe lọ́wọ́. Onílẹ̀ tó máa yọ dáadé. Ilé o! Ó sì jẹ́ bọ́tà.
Bàbá ní wọ́n máa rí ibi tó dáa láyé pé kò ní lè débẹ̀. Pé ìran ẹ̀kan ò ní lè débẹ̀.
Yóò dà fún ọ. Tó wá débẹ̀ ni.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ ìkìlọ̀ rèé o, ọ̀rọ̀ látòrí pẹpẹ rèé o látọ̀dọ̀ Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
Afẹ́fẹ́ kan fẹ́. Gbogbo òkè tútù. Ọlábíọ́lá kẹ́ran. Wọ́n ò mọ kọ́kọ́ yìí. Àwọn tí ń darí ìlú lórílẹ̀-èdè yìí, ẹgbẹ́ bí èṣù ní gbogbo wọn.
Our leaders
Iná èṣù ni wọ́n. Iná Sátánì.
Devil. They are filled with the spirit of the devil.
Mo sọ fún wọn láwọn tó wà lókè rẹ̀ kí wọ́n ṣe kí ni. Ilé wọn là ń gbọ́ bẹ́ẹ̀.
Those are the top, God has removed them.
Gbogbo wọn ṣe.
They are empty, empty.
Praise the Lord.
Hallelujah. Everybody came to me and go. Baba, please try and refuse it as I'm just starting.
Àbí wọ́n wá? Ìjọba tó wá bí? Mo ní mo tún ṣẹ̀bẹ̀rẹ̀ wí.
As I'm just starting my madness.
Àní bá bẹ̀ tẹ́lẹ̀ o.
We will not take any bribe.
Bàbá bẹ́ẹ̀ ló tó bá gbówó rẹ̀ wá máa gbówó rẹ̀ lọ.
If you tell the truth and you have come with money, go with the money.
Èmi ò bá mi mọ̀.
I'm not hungry.
Bẹ́ẹ̀ sì rìnrìn ìdọ̀tí o.
And I'm not walking in that way.
Èmi ló kàn mí o.
And I'm less concerned.
Tó bá jẹ́ wọ́n lọ́rùn rán sí mi.
If it is God has sent to me,
Ọ̀rọ̀ tí mo sọ ó jẹ́ lómi, ó jẹ́ lómi lọ.
and if it's what I'm saying is bigger than my mouth,
Lọ́rọ̀ mi ló yẹ máa gbé lọ.
whatever you think you are come with, go with it.
Ẹ̀yin èèyàn wa, Prophet Ṣẹ́gun mà ti sọ̀rọ̀ o. Wọ́n ti sọ ohun tí wọ́n rí àti àwọn àṣírí oríṣiríṣi tí wọ́n tú. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí àwọn ọ̀rọ̀ ìran tí bàbá yìí ti ń sọ tẹ́lẹ̀ àtàwọn èyí tó ń sọ ń sìn yín? Kí lè ròyìn nípa ipa tí wọ́n ń kó nínú ìdàgbàsókè àwọn àti àwọn wòlíì bíi tiwọn? Ipa wo lẹ rò pé àwọn wòlíì yìí ń kó nínú ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà? Kí lè ròyìn? Kí lè ròyìn? Kí lẹ sì rò pé àwọn wòlíì yìí tún lè ṣe kí ilẹ̀ Nàìjíríà lè tẹ̀síwájú? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy.
Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.